Rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Tó oríṣiríṣi èèyàn ló ti pè mí lórí ọ̀rọ̀ case Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn. Kí ni latest? Kí ni latest? Yes, mo ní latest gist fún wa, ṣùgbọ́n kí n tó sọ latest gist, àwa tí a bá ti bímọ tó dàgbà lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n wá kí wọ́n kọ́kọ́ wá gbọ́ ọ̀rọ̀ yìí ná. Àwa tá a dẹ̀ jẹ́ single mother, ẹ jẹ́ káwa náà wá pèkù ká fi jókòó. Ẹ kúkú ti mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Bẹ́ẹ̀ bá ti rí mi tí mo wọlé fún ìṣẹ̀lẹ̀ ńlá, á jẹ́ kó ti ṣẹlẹ̀ ni mo wá sọ fún wa. Ṣé ẹ rí kinní kan kọ́kọ́ gbọ́dọ̀ yé wa náà wípé àwọn ọmọ tẹ́ ẹ rí yẹn, ẹ̀bùn pàtàkì ni wọ́n jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Bàbá Òbí ó ní ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí, ìyá àbúrò kú ewu. Bàbá tí ẹ̀rọ gbogbo nǹkan wọ́n lè bá ta bá ro ti oṣù 9 tá a fi ru oyún ọmọ sínú. Láyé àtijọ́, àwọn ìyá wa ṣetán pé kébi pa àwọn, ṣùgbọ́n kí àwa jẹun káyó. Àwọn ìyá wa ṣetán nígbà yẹn wípé bókù ẹ̀jẹ̀ kan ṣo lára àwọn, káwọn lò fún àwọn ọmọ àwọn. Ṣe wá rí àwa tì sìn, bí ìyá kékeré bá ti ta lé wa báyìí, a kí ẹ̀ lórí àwọn ọmọ mọ́. Bọ́mọ bá lè kú, kó kú ni. Kò ní yà mí lẹ́nu pé láyé ìsìn, àwọn obìnrin dẹ̀ ń ta ọmọ bí ẹni ta ṣúgà, wọ́n ń ta ọmọ bí ẹni tàṣáná. Ọmọ tí wọ́n bí nínú wọn, tí wọ́n ru oyún ẹ̀ fún oṣù 9, àwọn obìnrin ṣetán láti ta dànù. Bó bá wá bí wọ́n tọwọ́ bá tó wọn, kí ni tó ṣẹlẹ̀? Àwọn tí ò ṣe é gbọ́ létí l'excuse tán máa give. Ìmílẹ̀ lòun ta kóun lè fi owó ẹ̀ tọ́jú àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù. Ìmílẹ̀ lòun ta kóun lè fi san gbèsè tóun jẹ. Ìmílẹ̀ lòun jẹ owó gbọ́múlé láǹtà, owó lápò, àtàwọn excuse tí ò ṣe é gbọ́ sétí. Àìmọ̀ Ọlọ́run ni, àìmọ̀ wípé òyìnbó máa ń sọ òyìnbó kan wá ní "There is light at the end of the tunnel." Olúgbèǹde lọ́lọ́run. Condition tó gbé wá báyìí nìyẹn. Bó o bá gbà, tó o bá ṣe faradà, àwọn ọmọ tẹ́ ń gbé tàyẹ̀ ẹ̀ mọ́ bo ni wọ́n máa dé lọ́la. Ẹ mọ́rú ipò wo lọ́lọ́run lè jẹ́ kí wọ́n gbé yín dé lọ́la. Ṣebí ìyá Pasuma ló kú yẹn ní gbogbo íńtánẹ́ẹ̀tì ló ń rò gbògbòrògbòrògbò látijọ́ tí ìyá yẹn ti kú títí dìgbà tán fi sin. Bó bá jẹ́ pé ìyá yẹn náà nígbà tó ń tọ́ Pasuma ní kòkó, kó wá ti tà dànù láì mọ̀ pé ẹni tó lógo ni. Ṣebí èèyàn l'Ọ̀ṣínbàjò, vice president wa, èèyàn ṣáà ní Buhari tó jẹ́ president, èèyàn làwọn olórúkọ ńláńláńlá tá à ń gbọ́ nílùú yìí.
Ṣé béèyàn ní Sunday Igboho? Àwọn tá a wí yìí, ọmọ kan bíi 25 ni wọ́n. Àwọn tí ìyá máa momi tán tó máa sọ kéèmù lẹ́pẹ́, "Ọlọ́run, mo dúpẹ́ o, mo bímọ." Ṣé gbogbo wọn ṣe wá fọwọ́ rọ́ sẹ́yìn ní? Ṣé wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní society ni? Àìmọye ọmọ tó ń gbé motherless baby home tí ó dẹ̀ padà jẹ́ olórí orílẹ̀-èdè. Ìkan náà tó ń ṣe tíátà, tó dẹ̀ tó jẹ́ Nollywood actress, tó lórúkọ tó tóbi báyìí ní Nàìjíríà, mi ò ní dárúkọ ẹ̀. Bóyá lẹ mọ̀ pé kò lóbìí, ilé kò lóbìí náà ti tọ́ dàgbà. Ó lórúkọ ẹ̀ popular gan-an. Kódà lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń dúró ti ọkọ ẹ̀ gidi nísìtòrọ́kọ ẹ̀ sick. Àwọn tí wọ́n bá lóye á ti mọ arábìnrin tí mò ń sọ. Motherless baby home náà ti tọ́ dàgbà, ṣùgbọ́n padà sóríire tá a ní yóò ṣe láyé. Ẹ̀yin ò ṣe ṣèfaradà ntẹ́ ńlá kọjá yẹn, mo kàn rán kẹta ọmọ yín. Ó dà, mo láwọn cases rẹpẹtẹ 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 ń bí lélẹ́yìí tó jẹ́ pé ọwọ́ dẹ̀ máa ń padà tó wọn gbẹ̀yìngbẹ̀yìn ní. Ṣé ẹ gbàgbé ní ọdún tó kọjá, arábìnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Mary Ọlátayọ̀, Mòwe ló ń gbé ńgbà náà lọ́dún tó kọjá, August 18 lọ́wọ́ tó ní last year ní 2022, ó ta ọmọ ẹ̀, ọmọ ọ̀sẹ̀ 3 péré, ó tà ní ₦600,000, 600,000, 600,000. Obìnrin náà lẹ̀ ń wò yẹn ní bàtàrí níwájú lẹ́gbẹ̀ẹ́ yìí, 600,000. Nítorí kíni? Ó níyà ń jẹun àti pé bàbá ọmọ ò yọjú, ló bá bímọ tán, ó bá gbé ta. The same case, the same similar case, ó tún ti ṣẹlẹ̀ yí àyè again. Mòwe ló ń gbé lógùn State. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ìyẹn ń gbé Ṣàngó ní Ọ̀tà. Orúkọ obìnrin yẹn a máa jẹ́ Ọláìdé Adékúnlé. The same amount, 600,000 lòun náà ta ọmọ ẹ̀. Ó gbé ọmọ yẹn kúrò ní Ṣàngó, ó dẹ̀ gbé lọ sékòó, ó lọ tà ní 600,000. Ọkọ ẹ̀ tó lọ́mọ nìyẹn ló lọ complain fọlọ́pàá. Ó pọ́ ọmọ jáde ńlé ni, mi ò rọ́mọ mọ́ o. Ni wọ́n bá gbà bú ẹ̀, ló ní kán ṣèun jẹ́jẹ́, òun lọ́ọ́ ta ọmọ ní 600,000. Ǹjẹ́ kí ló dé tó ta ọmọ tó fọkọ́lẹ̀ sílé, tó gbé ọmọ pọ̀n tó sì lọ tà ẹ̀? Ó lóun jẹ gbèsè, òun jẹ owó lápò, ó wá lọ torí ẹ̀ ó lọ ta ọmọ ní 600,000. Torí bank loan ló ṣe lọ ta ọmọ. Caption ẹ̀ lẹ́ ń wò yẹn. Ọwọ́ ti tó, ó wà léléwé ràn. Ẹ̀yin obìnrin, ìyà ń jẹ mí lẹ́ni ò sọ pé òpin ayé. Sùúrù ní kẹ́ ẹ ṣe, sùúrù ní kẹ́ ẹ ṣe. Ẹ̀yin ò bá padà lọlé kẹ́ ẹ lọ bí àwọn ìyá wa léèrè ń tójú oníkálukú wọn rí tí wọ́n fi tọ́ yín dàgbà di bẹ́ẹ̀ ṣe dà. Ẹ̀yin ọkùnrin oníṣekúṣe náà, oníṣọ̀kíṣọ̀ ń bọ́ lọ, tó jẹ́ pé kẹ́ ẹ dá sí ilẹ̀ mọ̀, bẹ́ẹ̀ bá ti fàyọ ẹ̀rántí àwọn obìnrin yẹn mọ́, ẹ wàá jẹ́ kí wọ́n máa dá nìkan gbé bùkátà. Ọlọ́run á bi yín léèrè o, Ọlọ́run á bi yín. We take advantage of them, we molest them, and you forget about them. Àwọn ọmọ ọlọ́mọ, ẹ dà sí wọn nígbà ẹ máa retí páwọn ni kí wọ́n máa dààmú lọ́tún lóde. Funnest part ni pé ọkùnrin míì wà láàyè, ó wà láàyè, ọmọ bíi mẹ́ta mẹ́rin, á dẹ̀ dà síyàwó ẹ̀ ń gbá ní kó máa dáràn. Ó di kóbìnrin máa dààmú kiri. Àwọn ọ̀yá dẹ̀ fẹ́ràn ọmọ wọn, ní fẹ́ kọ́mọ yọ lórí burúkú. Bọ́mọ òun bá wá, báwọn ọmọ òun bá wá dáa tán, bàbá máa wá claim wọn pé òun lòún bí wọn, àwọn ọmọ òun ni. Obìnrin ò dẹ̀ ní lajúlẹ̀ kí orí burúkú kọ làwọn ọmọ ẹ̀. Láwọn ọ̀yà rẹ o, àwọn ọ̀yà tí wọn kì í ṣàbí agba tán jábí amọ́. Òun la ṣe sọ fẹ́yìn ìyá wípé ẹ ṣe sùúrù, ẹ ṣáà máa bẹ lọ́hùn lórí àwọn ọmọ yín, kẹ́ẹ̀dẹ̀ máa ṣe faradà, kẹ́ máa rọ́jú, ẹ padà jẹun ọmọ.
Inú sàárè nìkan kọ́ ẹ jẹ́ láyé yìí náà. Ìyẹn ẹni tó bá ṣe sùúrù ni o, tó bá ṣe sùúrù ni o. A gbé ọmọ jáde, alọ́ǹtà, ó ṣe jẹ́ kí ni correlation yẹn? Kí lọmọ mọ̀? Àwọn tẹ̀lé lọ tà fún ìpúpọ̀ nu wọn náà jẹ́ ritualist, wọ́n lọ lu àwọn ọmọ yìí ni. Ayé olóṣèlú la wà yìí. Ìmí àfiṣògùn àìkú pé kóun lè pẹ́ sí lórí ilẹ̀, ìbá lo 1,000 ọdún láyé. Quran sọ ẹ̀, tíra sọ pé alfaina baidawu, lẹ́yìn ẹ̀ kó tún lo 1,000 ọdún kan sí, kó jẹ́ 2,000 ọdún, níjọ́kanjọ́kan yóò padà wọlé sùn náà ni. Àwọn ọmọ pò ló tọ́mọ̀ pọ̀ṣẹ́ ń jí bọ̀, wọ́n á fi wọ́n gọṣẹ̀ láì bẹ̀rù Ọlọ́run rárá. Wọ́n á wá máa jíwèé torí pé kán lè pẹ́ láyé. Ẹni bá wẹrú ẹ̀ tó bá ṣiṣẹ́ fún àti kọ́ pé kò ní tètè kú ni, àti kọ́ pé kò ní tètè kú ni. Àwọn tí wọ́n dẹ̀ ń ra àwọn ọmọ yìí lọ́wọ́ wọn náà, ọwọ́ kú ń tó àwọn náà. Àpẹẹrẹ ní tí mo fẹ́ fi hàn wáyìí, àwọn eléyìí tí wọn àwọn máa ń ra ọmọ ni, tàbí kán jí ọmọ òkòkò, ọmọ kékeré kan jí gbé kí wọ́n lọ tà fáwọn tí ń ra ọmọ. Ìyá ọmọ tó rí páyé ẹ̀ ti bàjẹ́, tó ti láròpin wípé òun kò lè dá fóun mọ́, àbọ̀mọ yìí ò lè ṣe dáadáa fóun mọ́. Àwọn kan wà specially tí wọ́n ń ta àwọn ọmọ yìí fún. Ẹ ti gbọ́, 600,000 fódìdí ọmọ. Sọmọ yìí ò lè kò lè ṣó nǹkan 600 billion fún lọ́la. Ṣebí èèyàn ni mo dúpẹ́ Alákìjà, èló lẹ́rò pó ti ná láwọn òbí ẹ̀ lórí? Èbí èèyàn ní Dangote, èló lẹ́rò pó ti ná láwọn òbí ẹ̀ lórí? Tẹ́ bá wá sí di Nollywood sàlẹ̀ ń bí báyìí, gbogbo àwọn tá à ń gborúkọ wọn ńláńláńlá, èló lẹ́rò pọ́n ti ná fòbí wọn? Àdúgbò tèmi lọ́dún Adékọ́lá gbé dàgbà láti kékeré ẹ̀. Ẹ̀wà alágbàdo nìyẹn ń tà ládùúgbò. Gómìnir yẹn ṣe forírọ forírọ, bàbá ẹ̀ ń kọrin alùlù ògo ní ṣọ́ọ̀ṣì CAC làbúlé ọ̀tún. Yàtọ̀ jẹ ló ń lọ lọ́ọ̀kan yẹn. Àwọn méjèèjì ò ta ọmọ wọn, forírọ forírọ lẹ́nìí. Tí wọ́n bá ń pe Nollywood actor, ṣé ẹ lè fọwọ́ rọ Ọdún Adékọ́lá sẹ́yìn? Ẹ wàá mọyì nǹkan billions tó ti gbé ṣe fáwọn òbí ẹ̀. Òun fúnra ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìbóyá ló worth less than 1 billion. Tó bá jáwọn òbí ẹ̀ ti gbé tà lánàá, ṣáà gbogbo òdílé wọn yọ. Lóye jẹ́ pé ká ṣe sùúrù. Ẹni ìyá ń jẹ lẹ́ni, ẹ̀ lè sọ bí tẹ́ ẹ máa dé lọ́la, ẹ̀ mọ bí táwọn ọmọ yẹn máa dé lọ́la. Àwọn ìyá wa struggle lè wà lórí ni la ṣe yàrá. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe faradà. Kódà èmi rẹ́ni tó lóyún tó ń fi oyún lọ ru àrù ní sọ́mẹ́lì rí, ó sì tún bímọ náà tó tún ru àrù ẹ̀ lọ ni. Ìyá tó bí èmi, ìyá tó bí mi, ó ti fẹ́ẹ̀ tó bí mi, ó lọ ń fi oyún mi ṣe àgbàjá rice. Kò dẹ̀ torí ẹ̀ tà mí gbà tó bí mi tán. Búrẹ́dì tí wọ́n bá fún tó yẹ kí wọ́n fún àwọn tí wọ́n ṣàgbàjá rice ní ọ̀sán, mọ́mi wá ti gba tiẹ̀ láàárọ̀ kùtùkùtù. Tó bá ti dé, á pín sí méjì fáwọn àǹtí mi méjèèjì. Ó ní wọ́n máa jẹ lóúnjẹ àárọ̀ àtóúnjẹ ọ̀sán. Ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ, ọjọ́ kẹta tó ti bí mi ló ti gbé mi padà sóko àgbàjá rice kó lè rówó mú sẹ́nu. Bàbá mi wà kọ́ọ̀sì, ìwọ́ mi ò tí ì bọ̀ tíya mi ti lọ ṣàgbàjà rice. Kò dẹ̀ gbé mi tà pé kó lè fowó mi tọ́jú àwọn tó kù. Ohun tó kàn dùn mí ni pé Ọlọ́run ti dájọ́ bó ṣe dá, kò jẹ́ kó dúró jẹun mi tó fi kú. Kí ni ìbáfẹ́ jẹ lẹ́nìí tọ́lọ́run ò ní jẹ́ lè rà fún? Sọ ẹ ṣe sùúrù. Àmọ́ bí tọ́mọ tẹ́ ń tà yẹ, àmọ́ bí tó lè dé lọ́la. Ẹ mọ táwọn ọmọ yìí lè dà lọ́la. 600,000 ẹnì kìíní, 600,000 ẹnì kejì. Ìjọ mélòó lẹ fẹ́ fi ná níbi Nàìjíríà ṣe bàjẹ́ tó yìí? Ìjọ mélòó lẹ fẹ́ fi ná 600,000 tán téèyàn ná gbèsè ayé ọmọ ẹ̀? Kí lẹ á mọ̀ tọmọ yẹn máa dà lọ́la? Àwọn obìnrin tí wọ́n fi hàn yìí nísìn, àwọn làwọn ń ta, làwọn ń ra àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn. Àwọn náà tó wá lọ tà lọ́hàn lọ́hàn. Wọ́n bá rà 600,000, àwọn alọ́ta 1.8, 3 million, 4 million làwọn máa lọ tà fáwọn tó máa lu àwọn ọmọ yẹn. Ẹ wo àwọn obìnrin, àwọn ọwọ́ṣẹ̀ tó àwọn tiwọn ni. Ó yá.
Four suspects, two rescued children.
Based on a follow-up case on the child trafficking, the police arrested four suspects, which they confessed to the crime, that they are the syndicate that has been kidnapping children along Omawa in Ikwerre Local Government Area of the state. And through the follow-up case, we've been able to rescue two of the children which they abducted. And they also said that each of the child they used to buy from their abductors 500,000, 400,000, 350, and the least was 180, respectfully. That's the amount they've been buying from their abductors.
The person I called that took them to the orphanage home, they paid 500,000. The first one, 500. The second one, 650. The third one, 500.
Three children. First one, dem first of all give me 150,000. Then now later send 30,000 for me. Then second one, dem give me 350,000. This third one, dem give me 100,000. Then now send the remaining one for her sister account, 400, dem no give me. That's all.
It's 500,000 that my sister said we should bring it to her at Asaba. I said, "Okay, since I am less busy, let's go." So that was what happened. 500,000. Three, it was three. It's 500,000. Yes.
We get call that they get one woman wey dey arrest in Elele. So the woman dey confess that she say that he's the one kidnap my daughter. So after every we go there, ask the woman, the woman say that he's the one who come take away my daughter. So that he will bring back my daughter, that my daughter is alive. He will carry those children come back. And that this one here is my daughter. So God thank you that the police people, they are trying.
So I was on the farm. Somebody called me that my baby has been missing. So when I get to the house, I find out that my baby is no longer at the house. So I have to report to the police that my baby is missing. So since then, I've been looking for my baby till today. I've not seen him. The police, they are trying their best and they are doing well. And they gave
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167. Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Àwọn eléyìí tẹ́ ẹ wò ní táwọn ò bá rọ́mọra, àwọn ajígbé ọmọ ọlọ́mọ, àwọn specialize lórí ẹ̀ ní. Òbí mi àdẹ́ pé wọ́n, òun lọ́mọ tó ń fẹ́ ta o, wọn ara lọ́wọ́ ẹ̀. Àwọn wá lọ tó ń pọ̀ bára bí ẹgbọ́n iye tán láwọn ń ra ọmọ tàbí táwọn fáwọn òbí ọmọ 600, 650, ìmíì 150,000. Ìbọn ọmọ mi tán bá jí gbé, wọn tún lọ tà ní ọ̀pọ̀ owó ọmọ ọlọ́mọ. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká wà careful lórí àwọn ọmọ wa. Mo sọ fún wa pé ẹ̀yin òbí tẹ́ ẹ bá ní àwọn ọmọ tó ti tó lé ọkọ lọ, ẹ pè wọ́n kẹ́ ẹ jẹ́ kán wo ètò yìí. Ṣe ráyé tá a wà yìí, sùúrù ló gbà. Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé, kò sẹ́ni tọ́lọ́run dá tó gbàgbé, kò gbàgbé ẹnikẹ́ni. Sùúrù la wá need.
Ntí òtò lẹ́ni lè padà ṣẹ́kù lọ́la táàtì ẹ̀ tún máa fúnyàn pàápàá. Ṣe bọ́ lọ́hùn ni? Ẹjẹ́ àsìmẹ̀dọ̀ náà lórí case Timothy Adégòkè. Lágbára Ọlọ́run, case yẹn ó wà ní adjournment. Wọ́n adjourn ẹ̀ sí oṣù tá a wà yìí, on the 27th of this month. On the 27th of this month ó ní case yẹn. Ṣé ẹ gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀? Agbẹjọ́rò Adédoyin ó ní pé kí court kí wọ́n close case. Ọ̀rọ̀ pé àwọn òun mú witness wá ò ṣẹlẹ̀. Gbogbo witness tí wọ́n rò pé máa wá, àwọn yẹn kọ̀, wọn ò yọjú. Bí wọ́n bẹ̀rù Ọlọ́run ní o, bẹ́rù ń bá wọn pé ṣẹ́ lè bọ̀ lọ́wọ́ àwọn torí irọ́ tán ní káwọn wá pa ní o. Ọlọ́pàá wà nú ẹni tí wọ́n ní kó wá, banker wà nú ẹni tán ní kó wá, but unfortunately for them, àwọn yẹn kọ̀, wọn ò yọjú. Torí ìdí eléyìí, agbẹjọ́rò Adédoyin àtàwọn tó kù sọ pé kí court kó close case yẹn, wípé no more defence látọ̀dọ̀ àwọn, pé the next adjournment, which is on the 27 oṣù yìí, pé òun ń bọ̀ láti wá punch gbogbo ẹ̀rí tí wọ́n mú wá àtàwọn ẹ̀sùn tuntun 18 míì tí wọ́n fi kan àwọn Adédoyin àtàwọn tó kù. Ó lóun ń bọ̀ láti wá punch ẹ̀. So gba àwọn agbẹjọ́rò àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn, iṣẹ́ tó fẹ́ wá ṣe ní on the 7, on 27 ni pé wọ́n fẹ́ wá sọ ìfìdímúlẹ̀ ẹ̀rí ní court, wọ́n fẹ́ wá sọ dirọ́, wọ́n fẹ́ overturn gbogbo witnesses tó wà before the court wípé irọ́ ni. Then the new 18 count charges, wọ́n fẹ́ sọ dirọ́, wọ́n fẹ́ prove ara wọn beyond reasonable doubt. Now the implication is that tó bá prove ara wọn, táwọn bàbá, kí lórúkọ bàbá lọ́ọ̀yà yìí, táwọn bá sọ pé àwọn ò lọ́rọ̀ sọ sí i, táwọn yóò defend ara wọn, the next adjournment lẹ́yìn 27 yìí ajẹjọ́ ìdájọ́ ìyẹn, táwọn Barrister Falana àtàwọn agbẹjọ́rò wọn tó kù tí wọ́n bá láwọn ò ní nǹkan sọ sí ọ̀rọ̀ táwọn ẹni yẹn sọ, táwọn agbẹjọ́rò Adédoyin wá sọ, táwọn bàbá Fálànà bá ní pé bọ́n ṣe sọ yẹn ti dáa, àwọn ní confidence inú táwọn ti sọ sílẹ̀, kí ilé ẹjọ́ dájọ́, by next adjournment ó súnmọ́ kó jẹ́jọ́ dájọ́. So owó tó wòrò tí àwọn tàdédoyin bá sọ àti owó tó wòrò táwọn tí àwọn bàbá Fálànà ti sọ kalẹ̀, ilé ẹjọ́ ó ti kọ gbogbo ẹ̀ lẹ̀, àti ìtọ́sẹ̀ máa sọ lọ́ọ̀dì 27, ilé ẹjọ́ á kọ gbogbo ẹ̀ lẹ̀. Màmá lọ study ẹ̀, ìyẹn Adépèlé Òjó, wọ́n á lọ study ẹ̀, wọ́n á wá gbé judgement jáde ní the next adjournment. Ṣùgbọ́n tí àwọn bàbá Fálànà àtàwọn prosecuting counsel tó kù bá rí i pé in táwọn kéèké ẹlẹ́jà fàyọ, ẹ̀rí tí wọ́n mú wá, ìdí tí wọ́n fi gbọ́dọ̀ sọ pé irọ́ ni gbogbo 18 count charges yẹn, tí wọ́n bá rí i pé gbogbo tó ń sọ yẹn blasphemy ni, pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, ìjọ yẹn náà àwọn bàbá Fálànà lè dìde kí wọ́n counter ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ next adjournment ni wọ́n máa counter ẹ̀. So àwa jẹ́ lẹ́yìn next adjournment, àwa jẹ́ ní tó máa tẹ̀lé ló máa jẹ́ judgement. Ṣùgbọ́n ilé ẹjọ́ máa gba agbẹjọ́rò Adédoyin láyè láti ṣàlàyé ara ẹ̀, láti defend ara ẹ̀. Ilé ẹjọ́ á dẹ̀ gba àwọn bàbá Fálànà náà láyè láti sọ̀rọ̀ sí ní tán bá sọ yẹn, ṣé lóòótọ́ ni àbírọ́, ṣé ẹ gbà wọlé àbẹ́ gbà wọlé, kí ilé ẹjọ́ tó dájọ́. So that is the latest information wípé by that 27 nice ní gọ́ngọ́ aṣọ kutuku awu, gọ́ngọ́ aṣọ kutuku awu ń jọ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ fọwọ́ lẹ́rán, ẹ keep date yẹn. Ẹ kú ti mọ̀ wá pé iléeṣẹ́ wa dandan ní ká wà ńbẹ̀. Now aṣọ tàwọn òbí tí wọ́n ń ta ọmọ. Gbajúgbajà òṣèré kan rèé tó sọ fún wa nípa marital life ẹ̀, kí ni tóun face Lórí ìyàwó tó ti kú, ìyàwó ẹ̀ tó ti jáde láyé, àwọn ọmọ tóbìnrin yìí fi sílẹ̀, kí lójú wọn ń rí, kí lòun fúnra rẹ̀ ń rí lórí marital life? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí, ká fi ṣàríkọ́gbọ́n, ká kọ́gbọ́n lára bàbá yẹn. Orúkọ wọn a máa jẹ́ Abdulrasaq Ọláìwọlá Òjò Pagogo, gbogbo alákùmọ̀ tí wọ́n fẹ́ Mojí Afọláyan. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ti fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ síwájú kan tó fẹ́ Mojí Afọláyan. Bàbá Rasaq Afọláyan, bàbá Rasaq Ọláìwọlá tá a mọ̀ sí Òjò Pagogo, àwọn ni mo máa fi kásẹ̀ ètò tèní nílẹ̀. Màá fi wálẹ̀ pẹ̀lú ohun tí bàbá yẹn sọ. Lẹ́yìn tí wọ́n bá polówó tán, bàbá náà á wọlé, á wà gbọ́ nǹkan sọ láyọ̀.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Abati, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé.
Má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Òjò Pagogo. Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ AUD Primary School ní Ẹ̀bẹ̀dì Ìsẹ́yìn. Ìgbà tí mo parí alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi, ṣe a lọ ṣèdánwò modern school. Ìgbà yẹn ni Muslim modern school wà, Muslim láti jókòó ṣe ìdánwò. Àkókò yìí ni Chief Bọ́lá Ìgè ni wọ́n wà ní gómìnà. Wọ́n ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo wa ńgbà náà. Ni wọ́n bá ní gbogbo àwa tá a ṣe ìdánwò modern school, kàkà kí a lọ sí modern school, ká gba grammar school lọ. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní post wa. Bí orí ṣe dá mi sí Òtúnu, mo lọ sí grammar school, Òtú Community Grammar School. Ìgbà tí mo lò ọdún kan ńbẹ̀, tí ìròyìn ń kan àwọn òbí ńlé, tí nígbà tí ò sí àti ò sí bàbá ńbẹ̀, tó jẹ́ pé èmi àti ìkejì mi Tajudeen Ọláìwọlá, kọ́lọ́hún ò fi ọ̀run kẹ́ wọn, ní àjọ wà lótú. Wọ́n wò pé kí wọ́n lè mójútó wa, wọ́n bá bá wa ṣe transfer wa sí Ìsẹ́yìn. Bí orí ṣe tún dá wa sí Anwarul Islam High School nìyẹn. Anwarul Islam High School yìí la wà ọdún kìíní. Ibẹ̀ ni mo ti ka form 2, form 3. Form 3 yìí la wá wà tí àjọ̀dún Mọ̀lúùdù dé. Níwájú Ọlọ́run àti èèyàn, ó wù mí ṣe láti ìgbà tí mo ti wà ní ilé ìwé girama náà mi. Ṣùgbọ́n nígbà tá a wà ní primary school, a máa ń ṣe eré ìparí ọdún. So mo ní àǹfààní láti kópa nínú àwọn eré ìbílẹ̀ ńgbà yẹn. Ìgbà yẹn wọ́n ti máa ń pè mí ní ìwọ̀n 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 ni mo ṣe pé mo jẹ́ ẹni tó ní tó kéré, tí stature mi kéré díẹ̀. Wọ́n tó màrìwò sí ńlá sáré kọjá láàrin àwọn tí ń kọrin. Ìgbà tí mo wá dé form 3 ní secondary school ní Anwarul Islam High School, a wá fẹ́ ṣe àjọ̀dún ọjọ́ ìbí ànábì ilé kéwú wa tí ẹ̀gbọ́n mi Alhaji Abdulateef Ọláìwọlá tí wọ́n jẹ́ alákòóso tí wọ́n dálẹ̀, Mujahideen là ń jẹ́ ńgbà náà. So, mo ní àǹfààní àti kópa nínú àwọn eré tí a ṣe ńgbà náà. Ìgbà yẹn a ṣe eré méjì: a ṣe ìtàn Ádámù àti Éfà, àti a ṣe nínú ìtàn Ádámù àti Éfà, mo ṣe Èṣù. Nínú eré kejì àti rere má ṣèkà tá a ṣe, mo ṣe bàbá kan tó ṣèkà ńbẹ̀ náà. Ibẹ̀ làwọn èèyàn ti wá wò mí pé ha, Ọmọ yìí má gbìyànjú o. Mo wá ní oore ọ̀fẹ́ bọ̀dá Jẹ̀líl Rájí Abọ́dẹrìn, àwọn ni wọ́n ìlú mọ̀kí tíátà ní gúrúùpù wọn gbà yẹn, ọ̀tá àwọn ni baálẹ̀ Lárìnká tí gbogbo yẹn mọ̀ ní Fákéwú nísinsìnyí. Wọ́n wá rí mi pé àwọn yìí o, wọ́n ní eré kan tí wọ́n fẹ́ ṣe ńgbà náà. Wọ́n pe eré yẹn ní Ẹgbìnrin Ọ̀tẹ̀. Ìwé Ẹgbìnrin Ọ̀tẹ̀ yìí, òun ni àwa náà ń kà fún literature ní iléèwé wa. Àwọn ń wá ọmọ kékeré kan tó lè kópa kan nínú eré náà. Wọ́n á wò pé bóyá mo lè ṣe. Wọ́n á bá mi sọ̀rọ̀ mọ́ ní ó yẹ kí n lè ṣe, torí pé nǹkan tó tiẹ̀ ti wu èmi náà ṣe ńgbà táwọn èèyàn ti ń kéde, tí wọ́n ti ń yìn mí pé ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe, ó ti wá jẹ́ kó di ẹ̀wọ̀n fẹ́mi náà tí mo fẹ́ ṣe. Mo ní àǹfààní àti lọ bá Bọ̀dá Jẹ̀lílì. Ọ̀dọ̀ wọn ni mo ṣáà ti bẹ̀rẹ̀ àlejò gangan pé èèyàn ṣe eré tíátà. Ìgbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n ṣe àwọn ìdánwò kékeré kan fún mi. Àwa méjìlá lọ, èmi àti ọ̀rẹ́ mi Mọ̀rúfù Ọmọléwu. Ẹ̀gbọ́n Mọ̀rúfù yẹn ti ń ṣe tíátà, ọmọ òkè ọjà ni wọ́n. Ọ̀rẹ́ yẹn kọ pélé péńtà ni wọ́n. Àwọn ń bá Akéwì Ẹ̀bẹ̀dì ṣeré nísẹ̀yìn nígbà náà. Òun náà wá rí àǹfààní yẹn pé kì í jẹ́ ká lọ bá wọn. Àwa lọ bá Bọ̀dá Jẹ̀lílì, ṣùgbọ́n èmi jára mọ́ Mọ̀rúfù, ó rí bí nǹkan àfọwọ́dẹgbẹrẹ mú. Bí mo ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé nìyẹn. Ìgbà tí à ń ṣe lé káàkiri, ọjọ́ tí mo kọ́kọ́ gun ìtàgé lẹ́yìn Bọ̀dá Jẹ̀lílì náà ni òkìkí ti bẹ̀rẹ̀. Làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo, "Adékúnlé ọmọ Adéoyè, Adékúnlé ọmọ Adéoyè." Tí n bá ti kọjá síbi, ariwo ni. Tí wọ́n bá tiẹ̀ lọ ṣeré, tí n bá ti tẹ̀lé wọn lọ, á dàbí ká ní eré wọn ò tí ì pé. Nígbà yẹn, àwọn èèyàn ń fẹ́ràn mi. Kódà gbogbo àwọn ẹ̀gbọ́n tí mo bá ní inú gúrùpù, àwọn bọ̀dá Adémọ́lá kì í, àwọn bọ̀dá Razaki Paná, àwọn àǹtí Musili, àwọn màmá Sílà ń sìn, àwọn màmá là ń pè ní màmá Sílà, àwọn bọ̀dá Jamiu, bọ̀dá Bàtáyé Orí Adé, wọ́n sì wà pẹ̀lú bọ̀dá Jẹ̀lílì Rájí ńgbà yẹn. Wọ́n wà nílùú Mọ̀kín, àtàwọn ìyálóde àǹtí Tóyìn, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀ ńgbà yẹn. Mo ṣáà ní orí ọ̀fẹ́ àti máa ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí àlàbọ̀rún ṣe wọ̀ mí lẹ́wù nìyẹn. Ọ̀gá kan wá wá láti Ìbàdàn, wọ́n wá ṣeré. Wọ́n ti máa ń wá kó tó di pé èmi bẹ̀rẹ̀ eré, tí mo dẹ̀ máa ń fẹ́ rí wọn, máa fẹ́ ń weré wọn. Wọ́n ti ṣe owó ẹ̀jẹ̀, wọ́n ti ṣe ṣàwérè pèpè, wọ́n ti ṣe àwọn eré oríṣiríṣiríṣi tó yẹ pé wọ́n wà nínú favourite mi, tó yẹ pé màá ṣàfẹ́ weré wọn ní ṣá. Ìgbà tó yá, ọ̀gá yẹn kàn dé ni wọ́n bá ní ẹni tó máa ń bá wọn kópa, Adékúnlé ọmọ Adéoyè, pé kò wá, pé ṣé mo lè ṣe é? Òótọ́, mo wà níléèwé, I was in form 3 ńgbà náà. Mo ṣe ní màá ṣe nìyẹn. Mo ṣe ní àǹfààní àti bá ọ̀gá Àlàó Ṣórónkẹ́ tíátà pàdé nìyẹn. Kí Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Eré tí mo ń bá wọn ṣe, ó yàtọ̀ sí eré tí à ń ṣe nísẹ̀yìn. Àwọn mo rí ìṣe òṣèré tó dáńtọ́, ó hàn nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe. So ó jẹ́ kí wọ́n jẹ́ kí iṣẹ́ eré yẹn tó wá wù mí sí wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo ṣe ń darapọ̀ mọ́ wọn. Tí wọ́n bá wá sí sẹ́yìn, màá bá wọn ṣeré. Tí wọ́n bá tún ti lọ, màá wà láàyè mi títí tí mo fi ṣí jáde ìwé 10 tí mo fi ṣe school cert mi tán. A parí WAEC. So àkókò yìí ni àkókò tá a máa ń gbére káàkiri, torí pé àwọn ọmọ iléèwé wọn ó ti parí ìdánwò. So màá ní àǹfààní àti bá bọ̀dá Jẹ̀lílì ṣeré káàkiri. Wọn á ní à ń travel, pé a fẹ́ kúrò nísẹ̀yìn, à ń lọ Ìbàdàn. Inú mi dùn pé mo ti ríbi bá wọ̀. Àmọ́ bá a ṣe kúrò nísẹ̀yìn, kàkà ká lọ Ìbàdàn, bá a ṣe gba Ìkèrèkú, Ọ̀làńlá, Ìròkò àti àwọn ìlú tó ṣàwà ní ọ̀nà ibẹ̀ yẹn, ibẹ̀ la darí sí tí a ti ń lọ ṣe eré káàkiri àwọn ìgbèríko. Ìgbà tí a fi máa lo ọ̀sẹ̀ kan, tó ń di bí ọjọ́ karùn-ún tá a ti kó nílé, máa lọ sílùú mi, wọ́n bá ní à ń padà sílé. Ha, wàhálà dé. Èmi tó yẹ pé mi ò dágbére ńlé, mo sá ńlé ni. Tí n bá jáde nílé fún wákàtí 2 tí mi sọ bí tí mò ń lọ, ìyà tí màá jẹ kò ní mọ ní kékeré. Ká má ti sọ pé mo wá jáde lódìdí ọjọ́ kan, mi wá padà wọlé, màá sọ bí tí mo lọ. Ìgbà tó tó àkókò kan, tíátà yìí, wọn ò fọwọ́ sínú ilé wa pé nbo ni mo ti fẹ́ gbé tèmi wá. Wọ́n yarí pé kò sí ní tó jọ. Àwa mo ti wá travel, mo ti rìnrìn àjò, mo ti lo odidi ọ̀sẹ̀ kan tí wọn ò mọ bí wọ́n wà. Kò sí fóònù ńgbà náà tẹ́yìn ó fi sọ pé ibi báyìí ni a wà o, ibi báyìí la lọ o, kíní kankan kan. Ibi tí wàhálà ti wà nìyẹn.
Ọ̀rẹ́ mi kan wá wà, òun náà bá ọ̀gá Àlàó wá sí Ìsẹ́yìn, ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ tóun náà fi tẹ̀dó sí Ìsẹ́yìn, tó fi ń bá ọ̀dà Jẹ̀lílì ṣiṣẹ́, ń bá wa ṣeré orí tàgé káàkiri, òun àti ọ̀rẹ́ mi kejì, Ayọ̀ Ọlásùnkànmí Ọ̀túnba, kọ́lọ́hún fi ọ̀run kẹ́ òun náà. Ọ̀rẹ́ mi tí mo wá tẹ̀lé yìí, òun jẹ́ Wàlíù. Wàlíù lórúkọ ẹ̀ ń jẹ́, ọmọlé Akínigán ni nífọ̀kọ̀. Bó ṣe ní àkínjẹ́ kájọ máa lọ Ìbàdàn nìyẹn. Tó bá dẹ̀ di Monday, àtúnlọ pàdé wọn ní ibi tí abáléré sí, àlè continue. Bí eré bí eré, àṣà àwà Ìbàdàn. Bá a ṣe dé Ìbàdàn, àdé sí ìdí kan nílé Adébísí nídìí kan. Ibẹ̀ mo ti ní àǹfààní àti pàdé Làbákẹ́ Tíátà. Mo pàdé bọ̀dá Lukman Alápá Tangan, mo pàdé bọ̀dá Táyọ̀, kọ́lọ́hún fọ̀run kẹ́ àwọn náà, Táyọ̀ Babaṣọlá, ọmọ Òwò ni wọ́n. Àwọn ni wọ́n jẹ́ bí ọ̀gá fún, wọ́n ṣe bí ọ̀gá fún Làbákẹ́ Tíátà gbà náà. Àwọn tí mo bá pàdé ń bẹ̀ ní Làbákẹ́ Tíátà, ìyá Aṣọlá, ìyàwó bọ̀dá Táyọ̀ yẹn, àwọn Ìjẹ̀bú làwọn. Bọ̀dá Ṣẹ́gun, Ṣẹ́gun Afọlábí, wọ́n ń ta sìmẹ́ǹtì ní Jẹ́ríkò nìbàdàn báyìí, wọ́n sì wà ń bẹ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 ni mo bá pàdé. Ìgbà tí mo débẹ̀, mo ṣàkíyèsí pé àwọn kan ń ṣe tíátà ẹ̀ẹ̀kan lọ́dún. Mo ní tíátà ò gba iṣẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún, torí ẹ̀ lèmi ṣe wá sí Ìbàdàn. Kí ni nǹkan tí a lè ṣe? Wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe, àwọn ò ní pósítà, àwọn owó báwọn bá dẹ̀ láwọn fẹ́ ṣe pósítà, owó lè owó ribiribi làwọn máa fi ṣe é. Mo ní tó bá jẹ́ ti pósítà ní kékeré ni èmi á ṣe pósítà fún wọn. Wọ́n bá ní a ò níbi tí mo ti kúrò ní ẹ̀yìn bọ̀dá Jẹ̀lílì, èmi ni mò ń ṣe pósítà fún wọn pẹ̀lú ẹ̀bùn àrà dídá, bí ká fi ọ̀dà kọ́ ṣe nǹkan, ká fi yàwòrán, bí ká gé stencil, ká fi ṣe gbogbo nǹkan. Mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo bá ṣe pósítà fún àwọn Làbákẹ́. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré nìyẹn. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní book léèwé káàkiri. Eré tí wọ́n kọ́kọ́ ṣe, tí mo kọ́kọ́ bá wọn ṣe, òun ni Ọlá Àbàtà. Eré yìí náà la gbé lọ sí ààfin ikú bàbá yìí, kọ́lọ́ wọn fọ̀run kẹ́ wọn. Mò ń bọ̀ wá sórí ìyún. Ọlá Àbàtà yìí la lọ ṣe ní Montana Hotel ní Agbeni lọ́dún náà. Montana Hotel yìí, mo ti ní àǹfààní àti pàdé bàbá wa Dèjì Adérẹ̀mí Ọlọ́fààná, kí ẹ̀mí bàbá ogun fún wa, ó ṣe é pẹ́ o. Ibẹ̀ ni mo ti pàdé olóògbé Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú. Mo pàdé àwọn èèyàn, mo pàdé Kíngàdé, mo pàdé àwọn èèyàn gan nígbà yẹn tí a mọ́ra àti bẹ́ẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ìgbà tí ó yá, ọkàn mi ṣáàfà sí ọ̀dọ̀ ọ̀gá Àlàó. Ẹ má gbàgbé pé torí ọ̀gá Àlàó mo ṣe fi Ìsẹ́yìn sílẹ̀, tí mo wò pé tí n bá dé Ìbàdàn máa rí wọn ní ṣá. Mo wá ń béèrè pé ibo ni ọ̀dọ̀ ọ̀gá Àlàó. Wọn ní ó jìnnà, ó jìnnà. Ó ti ẹ̀dọ́jọ́ kan tí wàlíù òun tó fẹ́ nà mí pa. Labá rìn láti di kan, labá rìn, labá dé bẹ̀rẹ̀. Ìrìn ò jẹ́ nǹkan kan níbi mo ti wá. À ń rìn lóko, à ń rìn, à ń dẹ̀gbẹ́, à ń ṣe gbogbo tó yẹ pé ìrìn a lè rìn láàrin wákàtí àìmọye non-stop. Tó bá ti wá débẹ̀rẹ̀, ló wá fi àwa dúró níbi ṣọ́ọ̀ṣì màpó yẹn, ló wá fi gbogbo landscape ló hàn, ló fi hàn mí, ló ní wo wo ibi tá à ń lọ nu o, ibi òpin. Mo ní ha, ìgbà wo látò débi tá à ń lọ àti padà lé ńkọ́? Kíní kankan kan ló wá ní reason tóun ò fi fẹ́ mú mi lọ láti gbà yẹn nìyẹn, pé kò sì sí owó tá a fẹ́ fi wọ mọ́tò. Bá a ṣe padà nìyẹn. But Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní wọ́n ń bínú orí wọ́n lọ kéwé dà sáàtàn, kéwúrẹ́ ó má jẹ, bọ́lọ́run bá fọ̀nà hàn yóò débẹ̀, yóò jẹun. Ìgbà tó yá, Ọlọ́run padà ṣe é. Mo wá ọ̀gá Àlàó kàn. Mo ṣe kúrò ní Làbákẹ́ Tíátà, mo wá lọ sí ọ̀dọ̀ ọ̀gá Àlàó gangan gangan tí mo torí ẹ̀. Inú ọ̀gá Àlàó dùn láti rí mi. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu nìyẹn. Mo wá bẹ̀rẹ̀, mo wá di onítíátà. À lọ, à travel oṣù 2, oṣù 3, 4, ìlú sí ìlú, okodóko, ìletò sí ìletò. Arìnrìn àjò kúrò nílẹ̀ yìí, a lọ sí ajáde ní orílẹ̀-èdè Nàìjíríà, a lọ Benin Republic, a lọ Togo, a lọ Côte d'Ivoire, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a lọ Ghana lẹ́yìn ọ̀gá Àlàó. Ìgbà tó tún yá, àwọn èèyàn tó ń wá ń háyà wa, torí pé ọ̀gá wa jẹ́ni tó lọ́mọṣẹ́. Àwọn kan wà tí wọ́n fẹ́ ṣeré tàbí tí wọ́n bá fẹ́ ṣeré tí wọ́n nídìí àwọn tó jẹ́ material tí wọ́n mọ̀ pé machinery ni wọ́n tẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ dáadáa.
Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ orin kíkọ, ìlù lílù, ijó jíjó, gbogbo iṣẹ́ ká tó lùlù, ká tó tẹmọ̀ pé á tó irinṣẹ́ ni, á ṣe gbogbo nǹkan ni. Ọlọ́run fi ràn mí lọ́rùn. Ara ò ní mí, èmi ò dúró pé ó yẹ kẹ́nìkan ṣe, èmi ò dúró pé ó yẹ kẹ́nìkan ò bá ṣe, mi ò ní ṣe. Láti bẹ̀ lọ, àwọn èèyàn mọ̀ mí lórí pé tí wọ́n bá ti fẹ́ ṣe iṣẹ́, wọ́n á pè wá pé láti tàgé ni wọ́n ti wá ń pè wá. A ní àǹfààní àti bá bọ̀dá Adélájà Ògúndé, Ìbísòbí Ògúndé tíátà, a ní àǹfààní àti bá wọn ṣe, láti bá wọn rìnrìn àjò láti ilẹ̀ yìí lọ sí òkè òkun. A lò bí ọ̀sẹ̀ 4 ní ìlú Òṣogbo, ní kí ló kọ àdúgbò yìí, Ìgbọ̀nà ní Adésí. Odidi ọ̀sẹ̀ 4 la fi ṣe ìgbáradì rìhásà ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò wa. Àwọn ìrírí oríṣiríṣi, lọ Èkó, lọ Ghana, lọ Togo, lọ Kútọ̀nù, bẹ́ẹ̀ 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 lọ. A ní àǹfààní láti darapọ̀ mọ́ bàbá wa Charles Olúmọ Àgbákò náà, láti bá wọn ṣiṣẹ́, a bá wọn rìnrìn àjò gbogbo èmi ní Èkìtì, gbogbo tó fi lọlẹ̀ Haúsá, tó fi dé Kwara, gbogbo àwọn ìlú oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ la ní àǹfààní àti bá bàbá Àgbákò náà rìn. Bákan náà, mo ní àǹfààní àti bá bàbá Sàlá, bàbá wa bàbá Sàlá, kọ́lọ́hún fi ọ̀run kẹ́ àwọn náà. Mo ní àǹfààní àti bá wọn ṣiṣẹ́, mo bá wọn náà rìnrìn àjò, àjọṣeré káàkiri Iléṣà, Èkìtì, Ọ̀ṣun, tó délẹ̀ Haúsá, tó délẹ̀ Ìgbò, padà tá a fi wá lọ sí Benin Republic, láti ibẹ̀ lọ Togo, Ghana, Ivory Coast, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo àwọn ìlú lóríṣiríṣi bẹ́ẹ̀ lánìí. Àwọn tí ẹ̀ gbìyànjú pé èèyàn ń gba pálí ìrìn àjò fún wa, àwọn lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba pálí ìrìn àjò fún wa, ṣùgbọ́n Ọlọ́run ò pé kí ìrìn àjò náà bọ́ sí kó tó di pé bàbá ò ṣeré mọ́. Tí n bá ní kí n máa ṣe lọ pẹ́pẹ́pẹ́pẹ́, ìtàn pọ̀, àmọ́ ẹ jẹ́ kí n ṣe sẹ́ mọ́ bẹ́ẹ̀ báyìí. Nínú àwọn ìbéèrè tí ẹ bá béèrè, àwọn ìtàn máa jẹyọ. Iṣẹ́ yìí bí iṣẹ́ tí máa ṣe, tí máa kàn máa rówó, tí máa ẹ̀wù ló mú mi débẹ̀. Ìfẹ́ iṣẹ́ yẹn, tá a bá jẹun á ṣe é, bá a bá rí jẹ á ṣe é, inú wa sì máa dùn nígbà tá ìgbà tí inú wa ń lòjù ní ìgbà tí a bá ń ṣiṣẹ́ yìí lọ́wọ́. Kò sí ìṣòro yòówù téèyàn lè ní nígbà téèyàn bá ń ṣe iṣẹ́ yìí lọ́wọ́, á kọ́kọ́ tiẹ̀ gbàgbé ná. Àmọ́ ìgbà tí ó yá, mo wá rí ìpèníjà kan tó jẹ́ kí n mọ̀ pé àyè pé gbà. Mò ń fi àkókò yìí gbàdúrà fún àtọkùnrin àtobìnrin, àwọn tọkọ-tìyàwó, àwa tá a wà nínú ìgbéyàwó àtàwa tá a ti jáde, kí Ọlọ́run má jẹ́ kí a fojú sunkún ẹnì kọ̀ọ̀kan wa. Ọkọ kó má kú mọ́ aya lórí, káya náà kó má kú mọ́kọ lórí. Olórí ìpèníjà tí mo ní tó jẹ́ pé ìbànújẹ́ ayérayé ló mú wá sínú ayé mi. Kò sí bí àwọn èèyàn ṣe máa ń sọ pé wọ́n ṣe bí ìyá kò lè jọ ìyá, wọ́n ṣe bí bàbá kò lè jọ bí bàbá. Òótọ́ ọ̀rọ̀ ni, kò sí bí èèyàn ṣe lè mọ̀ ṣe tó tí ìwọ àtẹnìkan bá ti jọ wọnú ara yín, tẹ mọ ọwọ́ ara yín, tẹ mọnú ara yín, tẹ mọ tó kó tó sọ̀rọ̀, tó ti gbọ́ ohun tó fẹ́, kó tó hùwà, kó ti mọ ohun tó sọ, kẹ́nìyàn kan ṣàdédé fò sánlẹ̀ kó kú. Ẹni tí mo wá ń wí, ó wá jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo gbẹ́mìí lé. Tí wọ́n bá ní 100 ọdún sígbà tó kú yóò kú, màá ní ẹni tó sọ̀rọ̀ yẹn ò ríran. But Ọlọ́run jù wá lọ, ó jù wá lọ gan. Àwọn tó máa ń wo ìtàgé wa, gbogbo àwọn ìrìn àjò kọ̀ọ̀kan wà tí mo sọ pé àjọ tẹ̀lé bàbá Sàlá dáadáa, àjọ bá àwọn ajílẹ̀yẹ ṣiṣẹ́ dáadáa. Ó máa ń jó, máa ń lùlù, máa ń jó. Kódà a ti fìgbà kan ṣojú Ọ̀yọ́ State mi ẹ̀ méjì péré, tó jẹ́ pé àgbà ife ẹ̀yẹ àwa méjì péré tí a pàdé àwọn èèyàn bí 20, bí 30 tí wọ́n á gbére wá tẹ́ pé nǹkan táwọn méjì gbére tá a gbé lọ, òun la fi ń gbà mí ẹ̀yẹ. Bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi. Ẹni tó yẹ pé bí n bá ń compose, tí n bá máa dá orin, o ti mọ ohun tó fẹ́ fi gbé, ó kàn fò sánlẹ̀ sì kú.
Ẹ fojú inú wò ó, kí ni ọ̀rọ̀ ẹni tí lẹ́yìn ìgbà tí wọ́n wáyé, lẹ́yìn ikú aya àbí lóyún, lẹ́yìn ikú ọkọ, oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi ìwọ̀sí, ẹni tí ò mọ bó ṣe ń gbélé ayé ẹ̀ bọ̀ láti ilẹ̀, ẹni tí ò mọ ibi tó ń bá a lọ, ẹni tí ò mọ kí ló jẹ, kí lẹ̀ mu, kí ló ṣe, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní mọ́nítọ̀ ilé ayé. Àwọn ni wọ́n á mọ ibi tó yẹ kó rìn sí, ibi tí ò yẹ kó rìn sí, ẹni tó yẹ kó bá sọ̀rọ̀, ẹni tó yẹ kó bá sọ̀rọ̀, ẹni tó yẹ kó súnmọ́ ẹ, ẹni tí ò yẹ kó súnmọ́ ẹ. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, mo pinnu pé àwọn tó gẹ́, kò sí nǹkan tí mo tún fẹ́ fi obìnrin ṣe. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ nígbà tí òun ò sí mọ́, tó yẹ pé tí mi ìbá tètè wá wọ̀rọ̀ kan fi ṣe àdá, Ọlọ́run má jẹ́ kí n padà wá di ẹni tó jẹ́ pé yọkàn máa bímọ káàkiri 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 tí ò ní ní kókó. Mo pàró, mo pọ̀dọ̀ fi inú ara mi, mo wá wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ogun tún bẹ̀rẹ̀ nígbà tí mo wá wọ̀rọ̀ kan fi ṣàdá tán. Kí n tiẹ̀ tó fi wá ṣàdá náà ní ogun ti bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n rò pé àwọn ló yẹ kí n súnmọ́ jù, àwọn ló yẹ kí n mọ̀ tẹ̀lé, àbí ẹlòmíín rò pé àbí Òjòpá gọ́bà tiẹ̀ fẹ́ yàwó, èmi ló yẹ kó fẹ́, ọ̀tọ̀ ni mo jagun yún. Àwọn ọ̀rẹ́ tí wọ́n rò pé ó ṣe jójòpá go ní wàá fẹ́rù ẹni yìí, ọ̀tọ̀ lógun oyún, ọ̀tọ̀ lógun ẹbí, ọ̀tọ̀ lógun ará, ogun ó pọ̀ tí mi fẹ́ mẹ́nu bà. Ya Bàbá No Go Die, èmi ni mo ṣe Bàbá No Go Die, mo ṣe Òdòdó Ìgbà, mo ṣe Ejò Orí Àpáta, mo ṣe Mákànjẹ, mo ṣe Àṣírí Ológbò, mo ṣe Tòǹbòlò, mo ṣe Àyàn Àgálú, mo iṣẹ́ pọ̀, mo ṣe Sànbẹ, mo ṣe Ọlọ́jọ̀jọ̀, mo ṣe Àràkíngé, mo ṣe Ayépé Méjì, mo ṣe Dòdò, mo ṣe Rántí Ilé, mo ṣe Ìṣọ̀lá Kúkù. Iṣẹ́ pọ̀, ẹ jẹ́ kí n dá mọ́ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí à ń ṣiṣẹ́ yẹn, bí ẹni ṣe àgbàṣe nígbà míì ní máa ń gbọ́ sí iṣẹ́ téèyàn bá ṣe tó yẹ kéèyàn orí owó ń bẹ̀, ṣùgbọ́n tó wó bọ́ọ̀dì síbì kan tí ò dọ́wọ́ èèyàn, bí ìgbà téèyàn ṣàgbàṣe kọ́lọ́mọ́jà ṣàṣedànù. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn iṣẹ́ yẹn ni mò ń dárúkọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ní àǹfààní àti fọwọ́sọ̀yà pé èmi ni mo ṣe wọ́n. Ó sì mọ̀ pé bí mo ṣe ń dárúkọ wọn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ rántí, ó tún ṣe wọ́n bíi kí wọ́n wò, kí wọ́n wò, kí wọ́n wò, kí wọ́n wò. Ní àwọn olóyìnbó ni wọ́n fi gbà fún iṣẹ́ ọpọlọ pé ẹni tó bá gbérù nǹkan bẹ́ẹ̀ kalẹ̀, òun ló ní ẹ̀tọ́ àti ètò lórí ẹ̀. Téèyàn ò bá máa mọ wé débi pé yóò mọ̀wé, yóò kàn ṣe gbogbo ẹ̀, yóò ṣe lásán ni. Mi ò regret pé mo gbé gbogbo ẹ̀ jáde, mi ò kábàámọ̀ pé mo gbé gbogbo ẹ̀ jáde ní àkókò ìgbà tí mo gbé jáde. Ká ní mi ò gbé jáde, báwo ni àwọn Yorùbá ṣe mọ̀ mí? Mo gbé jáde, ó jẹ́ káwọn èèyàn mọ̀ mí, ó jẹ́ kí wọ́n mọ ẹ̀bùn tó wà nínú mi, ó jẹ́ kí wọ́n mọ irú ọpọlọ tí mo ní. Bí mo ṣe ró ni mo ṣe ró yìí. Kò sí tátà lójú yányàn. Owó parọ́ mọ́ mi, èèyàn kì í fúyẹ́ kó sọ pé òun wo. Mi ò dẹ̀ gbọ́dọ̀ sí nínú àwọn tí wọ́n mọ̀ gbé gbogbo inú gbogbo ilé ayé mi bí mo ṣe wà ní mo wà yìí. Lóòótọ́ mi ní bọ́sítì kí n máa ṣagbe, kí n máa tọrọ pé ẹjọ́ ẹ bá mi wówó, ẹjọ́ ẹ ṣe nǹkan tí ó máa ń ní mi lára àti ṣe jù nìyẹn. Pé kí n lọ báyàn pé ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, kì í yá mi lára láti ṣe é, nítorí pé ẹni tí mo fẹ́ bá, kí ni mo mọ̀ tó ní ní bùkátà? Ẹni tí mo fẹ́ lọ bá, kí ni mo mọ̀ tí ó ń dì tó dì sẹ́rù tóun náà fẹ́ tú? Kí ni mo dẹ̀ mọ̀ tó wà lọ́rùn ẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀? Ìdí yìí tó fi jẹ́ pé èmi á máa fi ọwọ́ síbi ọwọ́ gbé. Èyí tọ́lọ́run bá ní kó ṣeé ṣe, màá ṣe é. Èyí tí ò bá dẹ̀ ṣeé ṣe, màá gbà fọlọ́run. Àmọ́ mo nígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ mi pé yọ́ lànà fún mi. Bí o fẹ́ sọ rẹpẹtẹ nípa ìgbéyàwó mi, àmọ́ nítorí pé ẹbí mi, màá sọ kékeré. Ìgbéyàwó dùn, ìgbéyàwó dùn fẹ́ni tó bá fẹ́ kó dùn fún un. Ìgbéyàwó sì tún dùn lọ́nà kejì fún ẹni tó bá fẹ́ kó dùn fún un. Ó wà nínú ọwọ́ tí kálukú bá fi mú ìgbéyàwó.
Ìbáà ṣe lọ́wọ́ ọkùnrin, ìbáà ṣe lọ́wọ́ obìnrin. Tí wọ́n bá ń sọ nípa ìgbéyàwó, mo lè sọ dáadáa torí pé mo ti gbé gbígbóná, mo ti gbé tútù, mo lè sọ dáadáa. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ ìgbéyàwó, ó dàbí ìgbà tí àgbàlagbà bá ń sọ ìrírí àwọn káwọn tó dàgbà. Tí àgbàlagbà míì bá sọ ìrírí wọn láti kékeré káwọn tó dàgbà, ọmọdé míì á sọ pé Ọlọ́run ò ní jẹ́ kóun ó dàgbà. Tí àwọn tó bá ti pẹ́ nínú ìgbéyàwó pẹ̀lú ìfaradà oríṣiríṣi, yálà lọ́kùnrin àbí lóbìnrin, tí wọ́n bá ń sọ ìrírí wọn fún àwọn tí ò tí ì ṣe ìgbéyàwó ńgbà míì, ẹlòmíì á sọ pé kọ́lọ́run má jẹ́ òun ó ṣègbéyàwó. Ṣùgbọ́n náà là ń gbọ́ káàkiri, là ń rí káàkiri, tá à ń pariwo domestic violence, domestic violence, domestic violence. Àìní sùúrù ni, sùúrù ni ò tó. Kí ni wọ́n ń pè ní sùúrù? Mọ́ wọ́n fẹ́ yànnà náà fún àwọn èèyàn. Rìndìn ni wọ́n ń pè ní sùúrù, rìndìn. Níbi tí Yorùbá tún wá yànnà náà sùúrù dé, ó pọ̀ gan-an. Wọ́n ní sùúrù yìí pọ̀ jù, wọ́n ní sùúrù kì í pọ̀ jù. Tá bá wá fojú inú wò lóòótọ́, ṣé sùúrù máa ń pọ̀ jù? Kì í pọ̀ jù. Àmọ́ téèyàn bá ti wá lọ ní sùúrù fáwọn nǹkan kan, yálà ọkùnrin ló ní sùúrù jù, wọn á ní ó ti gọ̀ jù, òun ṣe ń gba ilé yìí, àmì ò lè gbé ilé yìí o, kíní kan. Ìwọ ló ro ẹjọ́ ẹ̀rọ ẹ̀ síta tẹ́nìkan ó fi sọ fún ẹ pé òun ò lè gba nǹkan kan. Àmọ́ nǹkan tó bá ṣe ọ́, tó bá fi kínra, tó fi kínra, tó fi kínra, ìwọ ló ní sùúrù tó ló fi wò ó pé ẹ tó bá ti sọ̀rọ̀, ẹnìkan ń lù ọ́, ọkùnrin kan ń lù ọ́, tàbí obìnrin kan ń hùwà kan sí ẹ. Gbogbo ọ̀rọ̀ kan ló lé sí, gbogbo èsì kan léèyàn dẹ̀ ń fọ̀. Bí èmi ń ṣe máa ń sọ fáwọn èèyàn tá a bá lọ fún ètò ìgbéyàwó, bóyá mo lọ bá wọn ṣe MC, tí mo bá lọ anchor ńgbà míì, máa sọ fún ọkọ, àní àrùn mẹ́ta ló gbọ́dọ̀ ní o. O gbọ́dọ̀ fọ́ lójú, wàá di létí, wàá dẹ̀ yóò di, tó bá fẹ́ kí ìgbéyàwó rẹ kó ṣèso rere. Kò ṣe gbogbo ohun tí ìyàwó ẹ̀ bá ṣe nínú ilé ló gbọ́dọ̀ rí, ló gbọ́dọ̀ react sí, ló gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ nípa ìyàwó ẹ̀ ló gbọ́dọ̀ mú lò pé ah, wọ́n ló tún ṣe báyìí, wọ́n ló tún ṣe báyìí. Ọgbọ́n mi ìbọn nǹkan, ìyàwó ẹ̀ á sọ̀rọ̀ míì tó yẹ pé tó bá wọnú orí ẹ̀, ìyá fẹ́ tàkìtì, ìyá fẹ́ ya wèrè. Ṣùgbọ́n wàá fi gbígbọ́ ṣaláì gbọ́. Wọ́n sì lè wá ròyìn fún ẹ pé ìyàwó ẹ̀ wà níbí báyìí, nǹkan báyìí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Tó bá sáré, tó sáré, tó níwọ̀n lọ wò ó, ọlọ́mọdé òrìrì kúrì tí ò ní tọ́ ẹ pé ìbànújẹ́ yẹn yóò sì wọnú ayé tí ò ní kúrò lẹ́mìí ẹ̀ láyéláyé tí èèyàn fi kú, tó sì lè sọ ẹlòmíì di ọlọ́kùnrin. Ibi tí òye àwọn Yorùbá yé mi nípa ìgbéyàwó dé, wọ́n máa ń pòwe kan tí mo bá rántí, wọ́n á ní àgbà tí ò fẹ́ lé ó bàjẹ́, àtòkèrè ni ó ti mọ kókun bọ̀ ńlé. Àgbà tí ò fẹ́ kí lé ó dàrú, wọ́n ní àtòkèrè ni ó ti máa kókun bọ̀ ńlé. Kí ni wọ́n mì ní pé àgbàlagbà tí ò fẹ́ kí lé òun ó dàrú, wọ́n tó bá ti yọ lókèrè ni ó ti máa kí gbogbo àdúrà, ìyá Bílíkì, ẹ kú lé o, ìyá àbú, ṣé dáadáa lábá yín? Tí ìyàwó ẹ̀ bá tiẹ̀ ń ṣe àṣemáṣe àbí ó ń ṣe nǹkan tó jẹ́ pé yóò jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọkọ yìí, nígbà tí ọbẹ̀ pariwo tí gbogbo àdúgbò tí yóò fi dẹnu ọ̀nà, ìyàwó náà yóò ti dọ́gbọ́n sọ́rọ̀ rẹ̀. Bálejò ń bá ń bẹnu ilé, bó ṣe fèrèsé yóò ti gbà jáde. Kẹwo ibi tí Yorùbá ní ìrírí nípa ìgbéyàwó. Wọn ò sọ fún wa pé ìgbéyàwó ọmọ dán lọ, pé kọ́ ọyọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé, kò lè bá àráṣírí tí ó bọ̀ nínú jẹ́. Àmọ́ téèyàn bá ní àforítì, tó ní àròjinlẹ̀, kì í ṣe pé ìwọ ọkọ pé, kì í ṣe pé ìwọ ìyàwó pé, ọmọ tí wọ́n bí nínú kan náà, tí wọ́n ti inú ìyá kan náà jáde, ìṣọkùnrin ìṣobìnrin, ẹ rí i pé ìyá wọn gan, ìwà wọn kò papọ̀. Kí ló wá dé tó yẹ pé àmọ́ wá best látọwọ́ ẹni tí àjọgbé níwọ̀nba àgbà táwa náà ní àléébù tiwa? Kí ló dé tó jẹ́ pé àléébù ẹnì kejì wa òun ni yóò jẹ́ nǹkan tó máa kí kó wá ríra, àní rí Èyí tó jẹ́ dáadáa tá a ti jọ ṣe pọ̀ àbí kẹ̀ tí a sì lè jọ ṣe. Gbogbo ẹ̀ lọ́run tó ti kẹ́sẹ̀ járí ìgbéyàwó òun ni ìfẹ́. Kí ọkọ àti ìyàwó kán nífẹ̀ẹ́ ara wọn. Tí ìfẹ́ bá ti wà, ohun gbogbo ló wà, kò ní sí àkùdé. Ayé tá à ń pè ní school, ìbí pè ní ẹnu ẹ̀kọ́ṣẹ́. Ìwọ tó bá fẹ́ kọ́ṣẹ́ eré tàbí bí wọ́n ṣe ń ya fíìmù la fi pè ní Rasol Film and Theatre Training Center. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, tó fẹ́ mọ bí wọ́n ṣe ń jó, bí wọ́n ṣe ń lùlù, bí wọ́n ṣe ń kọrin. Tipẹ́tipẹ́ yìí náà wọ́n wà ń bẹ̀, wọn kúrò ń bẹ̀ o. Àwọn míì tún dékún wọn ni o. Àwọn èèyàn wà ní ibòmíì kan tó yẹ pé wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ wa, ṣùgbọ́n iṣẹ́ eré wọn fi ṣe eré, wọn ò fi ṣiṣẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ní kí wọ́n jẹ́ pàtàkì, kí wọ́n jẹ́ gbajúgbajà nídìí iṣẹ́ wọn. Àwọn èèyàn pọ̀ gan tí ká ní mo mọ̀ pé ẹ béèrè béèrè níbẹ̀ bá kọ líìsì wọn jáde. Wọ́n pọ̀, wọ́n pọ̀ tọ́lọ́run ní kí wọ́n máa ṣe dáadáa, kọ́lọ́run má jẹ́ kí wọ́n rí àpadà sí aburú. Báwo mi yìí, ó yẹ kó ti rú gọ́gọ́ jù báyìí lọ, ṣùgbọ́n nítorí pé tilẹ̀ ò jẹ́ kí tẹnu ó kúnná. Mi sọ pé mo kúṣẹ́ o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Mi dẹ̀ sọ fún wa pé mo là, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbajúgbajà ni mí, olókìkí ni mí. Ó wá jẹ́ kí òkìkí yẹn ó wá parọ́ owó. Àwọn èèyàn máa ń nígbàgbọ́ pé béèyàn ṣe lókìkí bẹ́ẹ̀ náà ló ṣe ń lówó. Tí a bá rẹ́ni tó lè ràn mí lọ́wọ́ láti raniṣẹ́, láti tẹ̀síwájú nídìí iṣẹ́ yìí àti láti gbé àwọn nǹkan mèremère mèremère tá a fẹ́ gbé jáde, ṣùgbọ́n tí agbára ń kún wa, tó jẹ́ pé tilẹ̀ ò tí ì jẹ́ kí tẹnu ó kúnná, tó jẹ́ pé ibi tá à ń yà ló pọ̀, ibi tá à ń lọ gangan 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 àti ìdébẹ̀. Ohun tá a fẹ́ mú wá fún ìgbádùn yín lórí ìkànnì yìí àti ẹ̀ tí ì ṣe ìdá kan nínú ìdá 100 tàbí nínú ìdá 1000, nítorí pé ijó sì wà nínú arọ báyìí, ẹsẹ̀ ò tí ì jẹ́. Tabarẹ́ onínú dúdùn ọlọ́rẹ tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ lè pè mí sí orí aago.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.